Ṣe jẹ́.
El-Rufai ń lọ bá a ṣe kọ̀wé rẹ̀. Bí gbogbo nǹkan bá lọ bí wọ́n ṣe ti lérò rẹ̀, tí kò sí ìkọlù-kọgbà kankan, ọjọ́ 25 oṣù yìí ní ẹjọ́ tí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè yìí pé gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀, Alhaji Nasir El-Rufai, máa wáyé ní kóòtù gíga kan ní ìlú Àbújá fún ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú oníròyìn kan lọ́jọ́ 13 oṣù yìí kó bá a tó fi dẹni tí wọ́n fẹ́ẹ́ gbé lọ sí ilé-ẹjọ́ báyìí lórí afẹ́fẹ́ ló ti sọ pé òun mọ àwọn kan tó dá fóònù olùdámọ̀ràn Ààrẹ Tinubu, ìyẹn Nuhu Ribadu lù, táwọn sì ń gbọ́ gbogbo ìpè rẹ̀ lọ́nà àìtọ́. Ó ní òun kò kábàámọ̀ rárá fún ohun táwọn ṣe yìí nítorí pé bẹ́ẹ̀ ni ìjọba Nàìjíríà ṣe ń ṣe fáwọn tó bá jẹ́ ọ̀tá wọn. Lórí ọ̀rọ̀ náà, ẹ̀sùn ìwà ọ̀daràn mẹ́ta ni wọ́n fi kàn án. Àkọ́kọ́ ni pé wọ́n dá fóònù olùdámọ̀ràn Ààrẹ Tinubu, Nuhu Ribadu lù láti máa fi gbọ́ ìpè rẹ̀, pé ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn afurasí ọ̀daràn láti hu irú ìwà ọ̀daràn síjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n tún ní ó mọ àwọn tó dá fóònù olùdámọ̀ràn Ààrẹ Tinubu lù, kò sì lè wàá sọ fún ìjọba Nàìjíríà. Àwọn ẹ̀sùn náà ni wọ́n sọ pé ìjìyà ńlá wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ nínú òfin ilé wa. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kejì ọdún yìí ni El-Rufai fúnra rẹ̀ fẹsẹ̀ ara rẹ̀ rìn lọ bá àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, ìyẹn Economic and Financial Crimes Commission, EFCC, ẹ̀ka tìlú Àbújá, láti dáhùn àwọn ìbéèrè kan tí wọ́n láwọn fẹ́ẹ́ bi í. Ẹ̀sùn ìkówójẹ ni wọ́n fi kàn án. Wọ́n ní lásìkò tó fi wà nípò àṣẹ ní ìpínlẹ̀ Kaduna, àìmọye owó ló sọnù lápò ìjọba tí kò sì lè ṣàlàyé bọ́rọ̀ owó náà ṣe jẹ́ gan-an. Bó ṣe débẹ̀ láti dáhùn àwọn ìbéèrè gbogbo tí wọ́n fẹ́ẹ́ bi í ní ìjọba àpapọ̀ bá tún lọ́ọ́ pè é lẹ́jọ́ ní kóòtù gíga kan nílùú Àbújá lórí ẹ̀sùn pé ó fúnra rẹ̀ jẹ́wọ́ pé òun mọ àwọn kan tí wọ́n dá fóònù olùdámọ̀ràn Ààrẹ Tinubu lórí ètò ààbò, Nuhu Ribadu lù, àti pé gbogbo ọ̀rọ̀ tí ọkùnrin yìí bá ń bá àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè yìí sọ nígbà gbogbo lòun àtàwọn kan ń gbọ́. Ẹ̀sùn yìí àtàwọn mí-ín ní ìjọba Nàìjíríà ní El-Rufai máa wáá sọ ohun tó mọ̀ nípa rẹ̀. Kí El-Rufai tóó lọ́ọ́ bá àjọ EFCC làbújá ló jẹ́ pé àwọn DSS ti kọ́kọ́ fẹ́ẹ́ fọwọ́ òfin mú un ní pápákọ̀ òfurufú kan ní ìlú Àbújá, ṣùgbọ́n táwọn èèyàn rẹ̀ dá ọ̀rọ̀ náà síjà ńlá kí wàhálà má bàa wáyé làwọn agbófinró náà bá fà sẹ́yìn tí wọ́n sì jọ̀wọ́ rẹ̀ pé kó máa lọ sí ilé rẹ̀. Ohun tó jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ máa ya àwọn èèyàn lẹ́nu ni pé àwọn DSS ni wọ́n lérò pé wọ́n máa fọwọ́ òfin mú un lẹ́yìn tí lọ́ọ̀yà rẹ̀ gba béèlì rẹ̀ tán lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kejì ọdún yìí, nítorí tí àwọn yẹn lọ́ọ́ pe ẹjọ́ sílé-ẹjọ́ gíga kan ní ìlú Àbújá. Àjọ mi-ín tí àwọn náà ń rí sọ́rọ̀ ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, ìyẹn Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, ni wọ́n fọwọ́ òfin mú un jù ṣaháàmọ́ wọn. Ẹ̀sùn ìkówójẹ ni àwọn yẹn náà tún fi kàn án, kò sì dájú pé yóò tètè bọ́ lọ́wọ́ wọn. Aláròye tuntun gbọ́ pé ní àṣálẹ́ Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ yìí ni àjọ EFCC jọ̀wọ́ El-Rufai pé kó máa lọ sílé rẹ̀ lẹ́yìn tí lọ́ọ̀yà rẹ̀ Au Mustapha SAN ti mú ohun tí wọ́n máa fi gba béèlì rẹ̀ wá fún wọn. Ṣùgbọ́n bó ṣe jáde lọ́fíìsì àjọ EFCC tán ni àjọ ICPC tó ń dúró dè é tẹ́lẹ̀ gbá a mú pé kó wàá ṣàlàyé àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn míì tí wọ́n fi kàn án.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́. Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.